Óyá, ilẹ̀ lánàá, ilẹ̀ lánàá, ilẹ̀.
Ibi tó wà kókó ẹlẹ́nà wù ọ. Jọba! Bọ́bá bẹ̀rẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ máa wọ́n tẹ́rí gbà tó ní. Ọ̀yà ilẹ̀ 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 ilẹ̀.
Ajáláwo asángun, àgùntànláwọ àjẹgbóró dàgbà, adé afúkẹ̀tẹ̀rẹ̀ ògún, etí lọ́sàyà ògún. Àìtorí kí wọ́n pajá, àìtorí kí wọ́n pajá.
Bẹ́ẹ̀ni omi òṣàwùjì, orí mi ló gbà mí lọ́wọ́ ẹlẹ́yẹ.
Orókè orógbọ̀n oró jọ̀gọ̀jọ̀gọ̀ lẹ́yọ̀ ewì ẹgẹlẹ ni. Ẹnì kò ní mú kó márùn. Ó ti karahun.
Kò lè jójó.
Orí igi tí kánnakánná bá ti pa jàǹjà, gbogbo ẹranko tó bá kọjá ń bẹ̀ yóò ṣòwò ẹ̀tẹ̀. Gbàkúròkò ogun mà ní gbàkúròkò ogun oní gbàkú ẹ̀mí.
Ẹ padà lẹ́yìn mi. Ẹbí ti rẹ́pẹ́lẹ́.